This is Piano Classic Beats.
Wọn kò pàṣẹ ti jẹ́ òkun ní gbogbogbò. Sometimes, sometimes you wanna go forward, but you have to look back. You don't know who is watching from behind. Oh. Make them no go stop you from the back. This life is beautiful, but everything seems to be in a back. The more you get, the more you feel sad. You don't know whom to share your thoughts with. Yeah. Mo ti wárí fáyé, mo ti bẹ́rí fáyé, mo ṣí fìlà fáyé. Mo ti wárí fáyé jẹ́ lówó, mo ti bẹ́rí fáyé jẹ́ lọ́lá. Orí mi jọ̀wọ́, ẹ̀dá mi jọ̀wọ́, jẹ́ kọ́nà mi là pérégedé. Mo ti wárí fáyé, mo ti bẹ́rí fáyé, mo ṣí fìlà fáyé. Mo ti wárí fáyé jẹ́ lówó, mo ti bẹ́rí fáyé jẹ́ lọ́lá. Orí mi jọ̀wọ́ o, mo bẹ̀bẹ̀, jẹ́ kọ́nà mi là pérégedé. Bánú sọ, bánú sọ, bánú sọ, má bá ènìyàn sọ̀rọ̀. You don't know whom to trust. You don't know how much you cost. Buy their loyalty. Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ ní kò máa lẹ mọ́lẹ̀ tó ṣùpá. If you are not one of the suspects, you are one of the team. Careful whom you love, beware whom you trust. Ayé yìí gbẹ̀gẹ́ o. Mo ti wárí fáyé, mo ti bẹ́rí fáyé, mo ṣí fìlà fáyé.